Ọlọ́run tó jẹ́ wípé a ní pè kó sọ wípé "I am on another call," tàìké bóyá ẹlòmíì ń pè mí lọ́wọ́, ẹlòmíì ń gbàdúrà lọ́wọ́, orí pé ń gbàdúrà lọ́wọ́ l'Amẹ́ríkà ni. Ẹ̀yin ẹ̀ sì ní sùúrù náà, ó yẹ kẹ́yìn náà ti gbàdúrà láàárọ̀. Tẹ́ ẹ̀ bá gbàdúrà láàárọ̀ nísìn, àárọ̀ ti bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè míì nísìn, ẹ jẹ́ kí n sáré lọ gbàdúrà wọn. Ọlọ́run ò sọ Ọlọ́run bẹ́ẹ̀, gbogbo wa la mọ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí, gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo, a gbórúkọ yín ga. A dúpẹ́ nítorí ìfẹ́ ńlá yín tí ẹ ní sí wa, a dúpẹ́ nítorí àánú yín tó pọ̀ lórí ayé wa, a dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi jíǹkí wa, a dúpẹ́ nítorí àánú àti oore ọ̀fẹ́ tí ẹ fi hàn fún wa nípa wípé ẹ fún wa ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ ìyè láàárọ̀ yìí. Olúwa, yìn yín lógo. Olúwa, ẹ gbọ́ pé ẹ gba ìyìn wa. Olúwa, gbàdúrà pé à ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là á yé wa. Olúwa, ẹ fi èròǹgbà yín, ẹ fi hàn fún wa. Ẹ fi ohun gbogbo tí ẹ fẹ́ fi sí wa lọ́kàn, Olúwa, ẹ jẹ́ kó farahàn fún wa láti inú ọ̀rọ̀ yìí, kí ọ̀rọ̀ yìí kó di okun àti agbára fún wa láti lè rìn nínú ìmọ̀ràn yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín, àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A sọ wípé a sì wà nínú àdúrà Olúwa. Ẹ já lọ sí ìwé Mátí orí 6. Ìwé Mátí orí 6, máa ka ẹsẹ̀ 5, máa tún ka ẹsẹ̀ 16. Yẹn ni Mátí orí 6 ẹsẹ̀ 5 àti Mátí orí 6 ẹsẹ̀ 16. Ẹsẹ̀ méjèèjì yìí máa kà á. Ó sọ wípé nígbà tí ìwọ bá ń gbàdúrà, má sì dàbí àwọn àgàbàgebè, nítorí wọ́n fẹ́ àti máa dúró gbàdúrà ní sínágọ́gù àti ní igun ọ̀nà ìta, kí ènìyàn kí ó bàa lè rí wọn. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Ní báyìí ẹsẹ̀ 16, ó ní àti pẹ̀lú nígbà tí ẹ̀yin bá ń gbààwẹ̀, ẹ má ṣe dàbí àwọn àgàbàgebè tí ń fajúro, wọ́n á ba ojú jẹ́, nítorí kí wọn kí ó lè farahàn fún ènìyàn pé wọ́n ń gbààwẹ̀. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. A fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa àbí onígbàgbọ́ ṣe máa ń gba ààwẹ̀ àti àdúrà. Òun náà la sọ nínú ẹ̀ lọ́la, nítorí náà a kàn á sọ̀rọ̀ ráńpẹ́ díẹ̀ nípa rẹ̀ lónìí ni. A ó rí i pé mo fẹ́ pàkíyèsí wa sí bí Jésù Kristi bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn nínú ẹsẹ̀ méjèèjì tí mo kà. Nínú ẹsẹ̀ méjèèjì tí mo kà, ọ̀nà kan náà ló fi bẹ̀rẹ̀ rẹ̀. Nínú ẹsẹ̀ yìí tí mo kọ́ kà yẹn, ẹsẹ̀ 5, ó ní nígbà tí ìwọ bá ń gbàdúrà. Nínú ẹsẹ̀ 16, ó ní pé àti pẹ̀lú nígbà tí ẹ̀yin bá ń gbààwẹ̀. A ó rí i pé níbẹ̀ nínú ẹsẹ̀ méjèèjì, Jésù ò sọ, kò fìgbà kankan sọ wípé ó ṣeé ṣe kẹ́ ẹ máa gbàdúrà o, tàbí ó ṣeé ṣe kẹ́ ẹ tiẹ̀ máa gbààwẹ̀. Kò sọ báyẹn. Bó ṣe ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ yẹn, ó sọ pé nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà tàbí nígbà tí ẹ̀yin bá ń gbààwẹ̀. Ẹ jẹ́ kí n sọ ìyàtọ̀ nínú méjèèjì, nínú gbólóhùn méjèèjì tí mo sọ wípé kéèyàn bẹ̀rẹ̀ gbólóhùn pẹ̀lú ó ṣeé ṣe tàbí kéèyàn bẹ̀rẹ̀ gbólóhùn pẹ̀lú nígbà tí. Fún àpẹẹrẹ ní ìsìn, bóyá à ń ṣe ilẹ̀kùn tí ilé wa, bóyá a ṣe ilẹ̀kùn irin sí ẹnu ọ̀nà, ọmọ tó wá wà nínú ilé, bóyá ọmọ wa ó béèrè lọ́wọ́ wa pé, "Ah, bàbá mi, kí ló tí ẹ̀ ń ṣe ilẹ̀kùn irin sí ẹnu ọ̀nà? Kí ló tẹ̀ ẹ̀ ṣe ilẹ̀kùn pákó tàbí kẹ̀kàn fi nẹ́ẹ̀tì sí, kẹ̀kàn fi sílẹ̀?" Tá a wá sọ fún un wípé, "À, torí ó ṣeé ṣe kí olè ó wá." Ṣé ẹ mọ̀ wípé yóò yí ọmọ yẹn pé, "À, ó ṣeé ṣe o, àwọn olè lè dé wá báyẹn kí wọ́n fẹ́ wá ja ilé, nítorí náà ilẹ̀kùn irin yẹn ni ó dá wọn dúró." Ṣùgbọ́n tó bá yẹ pé a sọ báyẹn, tọmọ kan náà béèrè ìbéèrè kan náà tó sọ wípé, "Bàbá mi, kí ló tẹ̀ ń fi ilẹ̀kùn irin sẹ́nu ọ̀nà?" Tá a sọ wípé nígbà, torí pé nígbà tí olè bá dé. Ṣé ẹ mọ̀ pé nǹkan tọmọ yẹn ń rò ní pé ajẹ́pọ̀ lè ń bọ̀ nìyẹn, wípé a kàn ń sọ pé nígbà tó bá dé ìyẹn ni pé ó ṣùọ̀ nínú èdè Gẹ̀ẹ́sì, tá bá lo èdè Gẹ̀ẹ́sì, ó ṣùọ̀ pé olè ó wá. Nítorí náà ìyàtọ̀ tó wà láàrin kéèyàn bẹ̀rẹ̀ gbólóhùn pẹ̀lú nígbà tí àti ó ṣeé ṣe nìyẹn. Ẹ rí i pé nínú ẹsẹ̀ méjèèjì yìí, Jésù ò bẹ̀ kò sọ wípé ó ṣeé ṣe kẹ́ ẹ máa gbàdúrà tàbí ó ṣeé ṣe kẹ́ ẹ máa gbààwẹ̀. Ó sọ pé nígbà tí. Nígbà tí nínú èdè Gẹ̀ẹ́sì ó ní when.
Kò sọ pé if, ó ní when you pray. Verse 5, nínú ẹsẹ̀ kẹfà, ó ní when you fast. Kò sọ pé if you fast, wípé ó ṣeé ṣe kẹ́ máa gbààwẹ̀. Ìdí àtijẹ́ kí n máa tẹnu mọ́ àlàyé yìí ò ní wípé nǹkan tí mo fẹ́ ká rí ń bẹ̀ ò ní wípé a jẹ́ wípé Jésù ní lọ́kàn wípé ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé òun, ìhùwàsí rẹ̀ ní láti máa gbàdúrà, ìhùwàsí rẹ̀ ní láti máa gbààwẹ̀. Nǹkan tó ń retí nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó sọ pé when you pray, when you fast. Kò sọ wípé ó ṣeé ṣe. A jẹ́ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó yẹ ká ní àwọn àkókò tá a fi sílẹ̀ wípé a máa gbàdúrà ní. Ẹ rí i pé Jésù náà, tá a bá wo inú ìgbésí ayé Jésù, òun náà lé àwọn àkókò kan tó máa ń gbàdúrà. Onígbàgbọ́ náà sì gbọ́dọ̀ fi Jésù ṣàwòkọ́ṣe wípé ó ní àwọn àkókò kan tó jẹ́ wípé àwa gan mọ̀ wípé a kì í fẹ́ kí nǹkan kan dí wa lọ́wọ́, nítorí wípé àkókò yẹn la yàn láàyò, la yà sọ́tọ̀ wípé àkókò yìí màá máa fi gbàdúrà ni. Nítorí náà onígbàgbọ́ gbọ́dọ̀ ní àwọn ìlànà tàbí ìpinnu yẹn fún ayé rẹ̀. Kò ń ṣe gbogbo nǹkan láàrin inú Bíbélì wípé àkókò báyìí lẹ gbọ́dọ̀ máa gbàdúrà. Bíbélì ò sọ fún wa bẹ́ẹ̀. Lóòótọ́ a rí i pé Jésù tó bá jí láàárọ̀, Bíbélì sọ wípé á jáde lọ láti lọ gbàdúrà. Nítorí náà a rí ìgbà tó gbàdúrà lálẹ́, a rí ìgbà tó gbàdúrà láàárọ̀. Ṣùgbọ́n Bíbélì ò sọ fún wa wípé ìgbà báyìí tàbí àkókò báyìí ló yẹ tàbí iye ìgbà báyìí ló yẹ fún onígbàgbọ́ láti máa gbàdúrà. Bíbélì ò sọ fún wa bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí Jésù sọ fún wa ni pé nígbà tẹ́ bá gbàdúrà. Nítorí náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, lóòótọ́ Bíbélì ò sọ yẹn fún wa, àwa ó yẹ ká ní òfin nínú ayé ara wa. Bíbélì ò fún wa lófin, ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run retí ni pé a ó ní ìkóra ẹni níjàánu débi wípé a ó lè fi òfin fún ara wa pé ìgbà báyìí ni mo máa ń gbàdúrà. A rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé ìgbà míì wà tó jẹ́ pé tí Sàtánì tó bá fẹ́ gbógun ti ìgbésí ayé àdúrà èèyàn, ó ní bó ṣe máa ń bẹ̀rẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé bóyá tá a bá jí láàárọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá jí láàárọ̀, á kọ́kọ́ gbàdúrà. Bóyá ká tiẹ̀ tó kí ẹnikẹ́ni, ká tó bọ́ọ̀lù lórí bẹ́ẹ̀dì wa. Ẹlòmíì wà tó jẹ́ pé tó bá ti jí báyìí yóò kúnlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì ẹni, yóò gbàdúrà. Àwọn ìhùwàsí tó dára tó sì yẹ onígbàgbọ́ tó yẹ pé kò yẹ ká sọnù ní gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣùgbọ́n àti rí àwọn onígbàgbọ́ tó jẹ́ pé wọ́n sọ pé kò ń ṣe dandan kí n gbàdúrà láàárọ̀ o. Níwọ̀n ìgbà tó yẹ pé kò ń ṣe pé bóyá Ọlọ́run rìnrìn àjò tàbí pé bóyá ìgbà kan wà tọ́lọ́run ò kì í gbàdúrà, wípé mo lè gbàdúrà lọ́sàn-án, mo lè gbàdúrà lálẹ́, kò sí nǹkan tó burú ńbẹ̀. Ọlọ́run ò ní sọ pé òru lèmi máa ń gbàdúrà o, tàbá àárọ̀ ni mo máa ń gbàdúrà, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí irú ìhùwàsí bẹ́ẹ̀ ó pa lára ò ní wípé tí ó jẹ́ kó pa ìgbésí ayé àdúrà wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, nǹkan tí ó jẹ́ kó pa lára ò ní wípé ṣé rí tá a bá ti bẹ̀rẹ̀ àwọn nǹkan tá a fẹ́ ṣe lóòjọ́, àìsábà ráàyè mọ́ wípé àjẹ́ kí n fa àwọn nǹkan yẹn sílẹ̀ kí n lọ gbàdúrà. Ọkàn wa ó ti wà lórí àwọn nǹkan tá a fẹ́ ṣe. Àdúrà ò tiẹ̀ ní jẹ́ nǹkan tí ó rìn sí wa lọ́kàn mọ́, nítorí pé a ó ti àkíyèsí wa yóò ti wà lórí àwọn nǹkan tá a fẹ́ ṣe lọ́jọ́ yẹn. Nítorí náà kì í ṣe ìhùwàsí tí ó yẹ pé a gbà wá nímọ̀ràn láti tẹ̀lé, kì í ṣe àwọn ẹ̀kọ́ tá a gbà wá nímọ̀ràn láti tẹ̀lé wípé bóyá ìgbàkigbà ni mo lè gbàdúrà lójoojúmọ́. Ó ṣe pàtàkì láti gbàdúrà láàárọ̀. Mo ti ṣe ìkọ́ni báyìí rí tó jẹ́ pé ẹnìkan wá tó sọ wípé ẹ káre o, ẹ káre pẹ̀lú ẹ̀kọ́ tẹ́ ń ṣe yẹn o. Ó ẹ sọ fún àwọn èèyàn, jẹ́ kí wọ́n mọ̀ wípé onígbàgbọ́ tí ò bá gbàdúrà láàárọ̀ wípé ó ti padà sẹ́yìn. Ó tiẹ̀ sọ wípé ó ní pé jẹ́ kí wọ́n mọ̀ pàtàkì àdúrà òwúrọ̀, wípé àdúrà òwúrọ̀ ni Ọlọ́run máa ń gbọ́ jù. Irọ́ ni, kì í sóòótọ́. Kò sí ìgbà kan tọ́lọ́run ń gbọ́ àdúrà ju ìgbà mìíràn lọ. Kò ń ṣe pé bóyá òru wípé tá bá, torí ìgbà míì wà tó yẹ pé wọ́n ó pe àdúrà fẹ́ lòmíì, wọ́n lè máa yan àdúrà. Ẹlòmíì ti lọ sọ́dọ̀ àwọn wòlíì tó yẹ pé wọ́n yan àdúrà fún wọn ni wípé ẹ gbàdúrà, kẹ́ ẹ sì gbàdúrà ní aago báyìí báyìí báyìí, ní aago 1 òru tàbí ní aago 2 òru. Nígbà tí èèyàn ń ṣẹlẹ̀ bọra, nígbà tí èèyàn ń ṣe pé bóyá àwọn àǹjẹ̀nú lèèyàn fẹ́ lọ bá sọ̀rọ̀, Ọlọ́run ẹni tó jẹ́ wípé ó wà láàyè ní gbogbo ìgbà, Ọlọ́run tó jẹ́ wípé a ní ìpè kó sọ wípé I am on another call, Tàìké bóyá ẹlòmíì ń pè mí lọ́wọ́, ẹlòmíì ń gbàdúrà lọ́wọ́, orí pé ń gbàdúrà lọ́wọ́ l'Amẹ́ríkà ni. Ẹ̀yin ẹ sì ní sùúrù náà, ó yẹ kẹ́yìn náà ti gbàdúrà láàárọ̀. Tẹ́ ẹ̀ bá gbàdúrà láàárọ̀ nísìn, àárọ̀ ti bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè míì nísìn, ẹ jẹ́ kí n sáré lọ gbàdúrà wọn. Ọlọ́run sọ Ọlọ́run bẹ́ẹ̀, gbogbo wa la mọ̀. Nítorí náà kò sí, ẹ má jẹ́ kí wọ́n tàn wá jẹ wípé bóyá aago 1 òru tàbí ìgbà báyìí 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 ni la máa ń gbàdúrà, ìgbà yẹn lọ́lọ́run máa ń gbàdúrà. Ẹlòmíín wà tó yẹ pé wọ́n ti tàn jẹ débi pé wọ́n ó sọ àkókò tí ó gbàdúrà fún tí ó jí láàrin òru láti gbàdúrà. Wọ́n tún wá sọ wípé tó bá fẹ́ gbàdúrà yẹn o, wàá gbàdúrà yẹn ní ìhòòhò ọmọlúwàbí. Oríṣiríṣi àwọn nǹkan tí ò tiẹ̀ ṣe é fetí gbọ́ ni wọ́n fi tan ọ̀pọ̀lọpọ̀ jẹ wọn. Ẹlòmíín wọ́n á sọ pé kó lọ gbàdúrà létí omi, ẹlòmíín wọ́n á kó ọṣẹ lé lọ́wọ́, wọ́n á kó kànkàn lé lọ́wọ́. Ìbọ̀rìṣà ní gbogbo àwọn nǹkan yẹn. Wọ́n kàn ń porúkọ Jésù fún yín ni wọ́n fi ń tàn yín jẹ ni. Kò ń ṣe wòlíì làwọn tẹ́ ẹ lọ bá, kò yàn sí ń ṣolùṣọ́ àgùntàn. Wọ́n lè máa jẹ́ orúkọ yẹn, wọ́n lè máa jẹ́ àpèlé yẹn, babaláwo ni wọ́n. Wọ́n kò sí, wọ́n lè máa wọ aṣọ tó jọ ti Kìrìsìtẹ́nì, babaláwo ni wọ́n. Wọ́n lè jẹ́ ìlú mọ̀ọ́ká, kí wọ́n máa kọrin, kí wọ́n máa ṣèsọjí, kí wọ́n máa ṣe lórí ayélujára, kí wọ́n máa ṣe ní ojúkorojú, babaláwo ni wọ́n. Ẹnikẹ́ni tó bá ti ń ṣe nǹkan bí ètùtù bí ọ̀kọ̀ọ̀kan tó jẹ́ wípé wọ́n ń yan àwọn nǹkan fún yín, àwọn nǹkan àdúrà lélẹ́yìí, àwọn àkókò àdúrà lélẹ́yìí, àwọn nǹkan tí wọ́n bá ti ń yàn fún yín báyẹn, kí ni nǹkan tí wọ́n ń ṣe? Kí ni nǹkan tẹ́ ẹ ṣe? Ẹ ti tọ̀ àwọn Yẹ̀mí wò, àwọn bàbá Yẹ̀mí wò, àwọn màmá Yẹ̀mí wò, ẹ ti tọ̀ wọ́n lọ láìmọ̀. Kò ń ṣe Jésù lè wá lọ síbẹ̀ yẹn. Lóòótọ́ wọ́n lè porúkọ Jésù fún yín, lóòótọ́ ẹ lè rí àwọn nǹkan bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ti ẹ̀gbọ́n ṣe àwọn àwòrán tẹ́ sọ pé àbóyá Jésù ló wà náà kàlẹ́ndà yẹn. Kì í ṣe Jésù lẹ́tọ̀ lọ o, àwọn aláwo lẹ́tọ̀ lọ. Nítorí náà ẹ márùn papọ̀ mọ́ nǹkan táwa ń sọ o. Kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn o. Tá a bá sọ pé ìgbà kan wà tó yẹ ká máa gbàdúrà, kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn, má sì mí gbọ́ o. Ìgbà kí ìgbà la gbọ́dọ̀ máa gbàdúrà. Bíbélì tiẹ̀ sọ fún ẹ jẹ́ tá a bá wo ìwé Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 17, ẹ̀ mọ̀ nǹkan tó sọ fún wa. Ó ní pé ẹ máa gbàdúrà ní àìsinmi. Ìyẹn ni pé kò sí ìgbà tá a lè gbàdúrà. Jésù gbàdúrà láàárọ̀, Jésù gbàdúrà lálẹ́, Jésù gbàdúrà lóru. Kò sí ìgbà tá a lè gbàdúrà. Ṣùgbọ́n tá a máa sọ pé ìgbà báyìí tí wọ́n bá fi lè yàn fún yín, ìyẹn yàtọ̀ sí nǹkan tá à ń sọ. Nǹkan tá à ń sọ ò ní pé a nílò láti ní àkókò tá à ń gbàdúrà kó lè jẹ́ ọ̀nà tó jẹ́ pé a fi ń ṣe ìkóra ẹni níjàánu, discipline fún ara wa, débi wípé a ní máa gbé ìgbésí ayé tó jẹ́ wípé à ń lọ lójoojúmọ́ a gbàdúrà, tàbí bóyá a gbàdúrà lónìí gẹ́gẹ́ bí bóyá ọjọ́ 3 tó tún tẹ̀lé àtúngbàdúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó má bàa di pé ìgbésí ayé àdúrà wa ṣe ségesège. Ńlá fi ń sọ pé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, a sì nílò ẹnikẹ́ni láti yàn fún wa. Àkókò tá a bá rí pé ó wọ̀ fún wa gẹ́gẹ́ bí àwọn nǹkan tá à ń ṣe lójoojúmọ́ tàbí gẹ́gẹ́ bí iṣẹ́ wa ló yẹ ká yàn láti máa ṣe kíni o, láti máa gbàdúrà. Kì í ṣàdúrà nìkan, ààwẹ̀ náà wà ń bẹ̀. Ìgbà míì wà tó jẹ́ wípé ẹlòmíì wọ́n á yan àwẹ̀ fún, wọ́n á ní àwẹ̀ pupa ni kí wọ́n gbà, àwẹ̀ funfun ni kẹ́ ẹ gbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtànjẹ lásán ni. Bíbélì sọ pé nígbà tí ẹ̀yin bá ń gba àwẹ̀, kò fún wa ní àwọn ìlànà wípé báyìí lẹ ṣe gbọ́dọ̀ gbà àwẹ̀. Nítorí náà a lè wo Jésù gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ká fi Jésù ṣàwòkọ́ṣe wípé a ó máa ṣe bíi ti Jésù. Ìyẹn ni pé àwa náà gbà àwẹ̀ bíi ti Jésù. Kí ni ìtumọ̀ àwẹ̀? Àwẹ̀ náà ni kéèyàn ta kété fún àwọn nǹkan tó jẹ́ pé ara ń fẹ́, pàápàá jùlọ oúnjẹ. Oúnjẹ ni irú àwẹ̀ táwọn èèyàn máa ń gbà jù nínú Bíbélì, ó ní í ṣe pẹ̀lú kí wọ́n ta kété sí oúnjẹ. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, tá a bá wò túmọ̀ ẹ̀ dáadáa, kò ń sóúnjẹ nìkan. Àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n ní í ṣe pẹ̀lú ìfẹ́ ti ara ni. Ìdí ẹ̀ tá a fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ rí i pé Jésù Kristi nígbà tó ń gbàwẹ̀, bẹ́ẹ̀ sọ pé ó wà nínú aginjù. Ìyẹn ò wá sọ pé káwa wọnú igbó lọ, wípé tá a bá tí ì wọnú igbó lọ àti ìgbà àwẹ̀ nìyẹn. Kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Tàbí bóyá tá a bá tí ì lọ sórí òkè kan àti ìgbà àwẹ̀ nìyẹn, rárá, kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ ò ní pé ká yẹra fún àwọn nǹkan tó jẹ́ wípé yóò gba àkíyèsí wa kúrò nínú àdúrà. Nǹkan tá à ń sọ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn bá a ṣe lè ṣe ìtumọ̀ wípé Jésù Kristi lọ sínú aginjù nìyẹn. Inú aginjù ó túmọ̀ sí wípé ibi táwọn èèyàn kì í wà. Inú aginjù yẹn kò ń ṣe inú igbó náà ń pè ní aginjù o. Inú aginjù ó níbi aṣálẹ̀, desert, aṣálẹ̀ ni ibi tó yẹ pé àwọn èèyàn kì í wà. Ó wọ bẹ̀ lọ láti lọ gbàdúrà. Nítorí náà kò ń ṣe pé dandan gbà tá a bá yẹra fún àwọn èèyàn tàbí tá a ta kété fún àwọn èèyàn ní nǹkan tá à ń sọ. Ṣùgbọ́n à ń sọ fún wa wípé Ká yẹra fún àwọn nǹkan tó jẹ́ pé yóò gba àkíyèsí wa, tó jẹ́ ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tó máa ń gbà àkíyèsí wa, ó lè jẹ́ fóònù ló máa ń gbà àkíyèsí wa. Nígbà míì ẹ̀rẹ̀ lómi tó jẹ́ pé bó ṣe ń gbàdúrà, bó ṣe ń gbàdúrà, bẹ́ẹ̀ náà ni ó máa wo Facebook, bẹ́ẹ̀ náà ni ó máa wo Instagram, bẹ́ẹ̀ náà ni ó máa wo Telegram, bẹ́ẹ̀ ni ó máa wo oríṣiríṣi àwọn nǹkan lómi, ó máa wo YouTube, gbogbo ẹ̀ báyẹn. Bẹ́ẹ̀ ni ó sì ń gbọ́n rí, ló ń gbẹ báyìí, ló ń ṣe báyìí, ló ń gbàdúrà bí ẹni bí ìtanra ẹni jẹ, ìfìyàjẹra ẹni ni. Nǹkan tó máa ń jẹ́ kí àdúrà ò lágbára tàbí ààwẹ̀ kó lágbára òun ni wípé atakété sí àwọn nǹkan tó jẹ́ wípé yóò gbà kíyèsí wa kúrò. Ìgbà míì wà tó jẹ́ pé àárẹ̀ lómi tó jẹ́ pé ó máa ń gbègbè sí ayé tó jẹ́ pé kò wu Ọlọ́run, tó jẹ́ pé ìgbà tó bá ń gbàwẹ̀ á sọ pé "Ah, àwẹ̀ mò ń gbàwẹ̀ lọ́wọ́, má ṣe nǹkan báyẹn." Kí o ṣe irú nǹkan báyẹn là ń sọ o. Gbogbo ìgbà ló yẹ ká gbé ìgbésí ayé tó wu Ọlọ́run. Nítorí náà tá a bá pé ká ta kété sí nǹkan kó tí ẹ ń ṣe torí ẹ̀ṣẹ̀ ní nǹkan tá à ń sọ yìí. À ń sọ nípa wípé àwọn nǹkan tí ó gbà kíyèsí wa tó jẹ́ pé kò ní jẹ́ kí ọkàn wa wà ń bẹ̀, a sì ní lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Irú àwọn nǹkan báyẹn là ń sọ pé ká ṣe kí ni o, ká ta kété fún. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.